Àwa gbére bàbá wa ìmáàmù Markazi gbé gbogbo ìjókòó àwọn àfa lórí kalẹ̀. Ọlọ́run mọ́sá sí dáadáa fẹ́ni kọ̀ọ̀kan yín. Gbogbo ẹbí lápapọ̀ àwọn làwọn wa dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run fẹ́ni kọ̀ọ̀kan wa. Ẹ kú aṣojú, ẹ kú àṣẹ yìí. Ọlọ́run ọba ọ̀sẹ̀ ní kọ̀ọ̀kan wa lẹ́sàn-án rẹ̀ yóò wá jẹ́ kí ìgbà kó jìnnà síra wọn. Iwájú tí Alhaji wa Mansuru dojúkọ kọ́lọ́run jẹ́ kó dáa, ẹ̀yìn tá fi sílẹ̀ kò ní bàjẹ́. Ikú wọn Ọlọ́run fi wá ní ẹbí lára, wọn fi dà wá láàmú. Gbogbo àwọn ọmọ tí Mansuru wá dá a lẹ̀, èyí tó ti yé ń bẹ̀, èyí tó wá kù díẹ̀ tí ń bọ̀ wá yé, Ọlọ́run bá ṣe àṣepé iṣẹ́ fún gbogbo àwọn ọmọ náà. Wala la hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Ayatul Kursi yìí. Wà pálí dárúkọ àwọn Alhaji wa Abdulwali.
Mo fẹ́ sọ ní pé ìyá tó bí wa.
Látọ̀ bàbá wọn ní ohun táwọn fẹ́ sọ ni pé ìyá tó bí àwọn.
Ó ṣe ní bàbá.
Ó ṣe lé bàbá.
Ó pè Marcus.
Tá à ń pè ní Marcus.
Ó ti ṣe lé ìyá.
Ó ṣe lé ìyá.
Náà ní pé ní òní.
Lónìí yìí.
Ní ilé ìyá ilé ìyá ìyá ẹ̀ nìyẹn.
Nílé ìyá ìyá wọn.
Abẹ́rẹ́. Ilé ìyá ẹ̀.
Ilé ìyá ẹ̀.
Ilé ìyá ìyá àtàwà. Ilé ìyá ìyá mi, ilé ìyá ẹ̀.
Ilé ìyá ìyá yín.
Ilé ọjọ́ ìyá, ilé ìyá ìyá.
Bẹ́ẹ̀.
Àwa ní àṣẹ mẹ́.
Wọ́n ní àwọn ní àṣẹ níbẹ̀.
Àwa tá à ń sọ̀rọ̀ yìí.
Bó bẹ́ẹ̀ ṣe jẹ́ ọmọbìnrin bẹ́ẹ̀ tó, àwọn láṣẹ níbẹ̀.
Abẹ́rẹ́.
Bó ṣe jẹ́ nìyí.
Àwọn náà wọ́n mọ mọ́sùn
Wọ́n ní ẹ̀yin náà ẹ mọ àwọn ìyá ìyá wọn yìí, wọ́n mọ bàbá wa Mọ́nsúrù ju àwọn lọ.
Ibẹ̀ ni mọ́sùn ló kọ́ṣẹ́.
Ìtorí pé abẹ́ wọn ni Mọ́nsúrù gbé, ibẹ̀ ló gbé kọ́ṣẹ́ lẹ́kọ̀ọ́.
Ìgbà tí ọ̀fọ̀ bá ṣe báyìí.
Nígbà tọ́fọ̀ bá ṣẹ̀ báyìí,
wọ́n máa ń dààmú.
Wọ́n máa ń dààmú.
Wọ́n sì ti gbé.
Wọ́n sì ti dé.
Àwọn náà oníkéwù.
Àwọn náà onímọ̀ ni wọ́n, oníkéwú ni wọ́n.
Ẹnìkan náà bá a ṣàdúrà.
Á mú kan nínú wọn pé kán fún wa kí wọ́n bá wa ṣe àdúrà. Wọ́n láwọn ìyá alálùbáríkà wọ́n ń bẹ ní ìkàlẹ̀, wọ́n ní ẹ ṣe àdúrà lórúkọ ìyá ìyá Haji Mansur láti Èkó. Ọlọ́run bá wa dúró tì yín kó má fi yín sílẹ̀. Ọlá ti tóbi lọ́dọ̀ Ọlọ́run.
Assalamu alaikum warahmatullahi.
Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh.
Auzu billahi minash shaitani rajim. Bismillahir rahmanir rahim. Alhamdulillah, alhamdulillah, alhamdulillah rabbil alamin. Ọlọ́run bá a dúpẹ́ fún ẹ o. A gbé ẹ ga, a yìn ẹ́, a gbé ògo fún ẹ. Gbogbo nǹkan tí àwọn àfáà wa ti sọ ń bí lẹ́nu, èyí tán fi ṣàdúrà fún brọ́dà wa, Ọlọ́run jọ kó bá a foríjì wọn. Èyí tí wọ́n fi sọ̀rọ̀ ìṣítí fún àwa ọmọ tó kù lẹ́yìn, nítorí wáàsí tá a gbọ́ lénìí kò sí fún tòkú yẹn mọ́. Àwa tá a gbọ́ lénìí, àwa ni ká bẹ̀rẹ̀ sí túbẹ̀ ṣe. Ọlọ́run kó wọlá èyí tá a gbọ́ lénìí tó tún jẹ́ kàyéfì fáwa kan pé ah, Ọlọ́run o, ẹ wo kọ̀ọ̀kan èèyàn kan gbà kan tí ẹ̀dá kan ò dẹ̀ mọ nǹkan tán ṣe tá a wá gbọ́ ní gbangba lénìí. Kí gbogbo wa kà ṣe dáadáa o. A gbọ́ yẹn bẹ́ẹ̀. Ọlọ́run kó wá wọlá èyí tí a gbọ́ lénìí, gbogbo ibi tí gbogbo wa ti gbọ́, etí ọ̀tún tó gbà wọlé, Ọlọ́run má jẹ́ ó gbòsì jáde. Ọlọ́run kó bá wa kẹ́ wọn, kó bá wa gẹ̀ wọ́n, kó bá wa ṣe kú nísìnyí fún wọn. Látòrí ibi tó ti ṣẹ̀ wá tó fi wá kan orí bọ̀dá mi Mọ́sùrù. Nígbà tí bọ̀dá mi Fatiu jáde láyé, COVID ò jẹ́ ká wá látẹ̀kọ̀, ṣùgbọ́n eléyìí bá ṣe gbọ́, nítorí ó jọ̀fọ̀ fún bọ̀dá wa àgbà. Bí Èkó dẹ̀ ṣe máa ń ṣe nìyẹn pé à, báwo ni bọ̀dá yìí ṣe fẹ́ feel, òun ló mú gbogbo àwọn kan ti dé látijọ́ Jímọ̀, àwa kan dé lánàá. So Ọlọ́run ọba ò kó bá wa kẹ́ wọn, kó bá wa gẹ̀ wọ́n. À ṣe kùrìsì kan nínú àzárí náà kan, Àwa ṣe kúlà lá mẹ́ta, àfàtàyà parí ẹ̀ fún ti àwọn òkú. Auzu billahi minash shaitani rajim. Bismillahir rahmanir rahim. Allahu la ilaha illa huwa hayyul qayyum. La ta'khuzuhu sinatun wa la nawm. Lahu ma fis samawati wa ma fil ard. Man dhal ladhi yashfa'u indahu illa bi'iznihi. Ya'lamu ma bayna
أيديهم وما خلفهم ولا يحيطون بشيء من علمه إلا بما شاء. وسع كرسيه السماوات والأرض ولا يؤوده حفظهما وهو العلي العظيم.
بسم الله الرحمن الرحيم. إنا أنزلناه
في ليلة القدر وما أدراك ما ليلة القدر. ليلة القدر خير من ألف شهر. تنزل الملائكة والروح فيها بإذن ربهم من كل أمر. سلام هي حتى مطلع الفجر.
بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد.
الله الصمد. لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد.
التحيات لله.
الزاكيات لله. الطيبات الصلوات لله. السلام عليك أيها النبي ورحمة الله وبركاته. السلام علينا وعلى عباد الله الصالحين.
أشهد أن لا
إله إلا الله وحده لا شريك له وأشهد أن محمدا عبده ورسوله.
Láti orí bọ̀dá mi àgbà tí wọ́n ti di bàbá fún gbogbo wa lẹ́nu látẹ̀kọ̀, mo fẹ́ kí àwọn ọmọ bọ̀dá mi Fatiu àti àwọn ọmọ bọ̀dá mi Mansour kọ́ mọ̀ pé bàbá kú, bàbá kú. Kí Ọlọ́run ọba kó jọ kó bá wa lọ́rẹ̀ẹ́ mi bàbá náà, kó wọlá pé Ọlọ́run lọ́ba tó tó bẹ́ẹ̀, Ọlọ́run lọ́ba tó tó bẹ́ẹ̀, Ọlọ́run lọ́ba tó tó bẹ́ẹ̀, ẹ̀dá kọ̀ọ̀kan kó wá wọlá bẹ́ẹ̀, kó jẹ́ kí gbogbo wa gbà fọlọ́run, kó jẹ́ kí gbogbo wa ká dúró ti bọ̀dá náà, nítorí pé ọ̀fọ̀ ni fún un. Tí ó bá jẹ́ pé bó ṣe gbà wá láàyè ni, àwọn ò ní kúrò lọ́dọ̀ wọn fọ́sẹ̀ kan, tá a máa máa jókòó tí wọ́n, tá a rọ̀ wọ́n pé àtijẹ àtiṣe, nítorí pé kò sẹ́dá tó gbàdúrà bẹ́ẹ̀. Ṣùgbọ́n tó bá ti dé fún onígbàgbọ́ òdodo, àfi kẹyà táwa kálí àlàlà ìfàwọ́ àṣìwò kẹ gbà fọlọ́n. Kò sí nǹkan tá a fẹ́ ṣe, ètò Ọlọ́run bá ní kọ́lọ́run bá mi dúró ti bọ̀dá mi náà. Bàbá náà jẹ́ fún wa báyìí sìn, àwọn ò ní bàbá kan lẹ́kọ̀ọ́ mọ́, àfi ká máa wálé báyìí. Ọlọ́run kó bá wa mú wọn dání, Ọlọ́run kó bá wa dúró tì wọ́n. Ọlọ́run gbogbo àwọn ọmọ tán wá kólẹ̀ fún wọn báyìí, Ọlọ́run má jẹ́ kán fojú sunkún kankan nù wa. Ọlọ́run má jẹ́ kí wọ́n rí ìbànújẹ́ látara wa. Tí wọ́n bá ń gbúròó gbogbo wa àti tèkó àtàwọn àtàwọn alájàṣẹ́ ń bí, Ọlọ́run kán máa gbúròó wọn dáadáa. Ọlọ́run má sọ lé ìdáwọ́rọ́ fún wọn, Ọlọ́run má balẹ̀ ìjẹ́. Lẹ́yìn ikú bọ̀dá Mọ̀sùn, má balẹ̀ ẹ̀jẹ̀. Lẹ́yìn ikú bọ̀dá mi Fati, Ọlọ́run má balẹ̀ ẹ̀jẹ̀. Ọlọ́run tó ti ń dì wọ́n mú, Ọlọ́run má fi wọ́n lẹ̀ láéláé. Ọlá la hawla wala quwwata
illa billahi al-aliyyil azim.
Bismillah ìlà fún gbogbo wa pátá.
Bismillahi Ilà fi kọ̀ọ̀kan fún gbogbo wa pátá.
بسم الله الرحمن الرحيم. لإيلاف قريش إيلافهم رحلة الشتاء والصيف فليعبدوا رب هذا البيت الذي أطعمهم من جوع وآمنهم من خوف. ورحمة الله وبركاته.
Ọ̀gá ní kó padà sí ọ̀dọ̀ bàbá àgbà nísìn. Ọ̀dọ̀ dàmẹ́ láti ọ̀dọ̀ bàbá wa, láti ọ̀dọ̀ bàbá Imam Makasi. Wọ́n ní ká ṣe bisimilahi kúlú aláwọ̀ mẹ́ta mẹ́ta.
بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد.
Lam yalid wa lam yulad wa lam yakun lahu kufuwan. Láti Marcus. Kó bá a mọ̀ lọ́dọ̀.
بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد.
Àpapọ̀ Abdulwali Busari Taofik Abdulaziz Ibrahim. Àwọn náà wọ́n ní àwọn papọ̀ pẹ̀lú àwọn ọmọ Alhaji wa Usman Àwọn ọmọ wọn, àwọn papọ̀ bá wọn sìnkú ní, kì í ṣe àwọn nìkan ní wọ́n sìnkú. Wọ́n ní owó àpò yìí kó mọ́ lọ sí ọ̀dọ̀ Alhaji wa Marcos, kíkẹ́ fi kún èyí tí àwọn ọmọ ológun ti ṣe. Náà èyí náà kó mọ́ lọ sí ọ̀dọ̀ afá ẹbí, afá Búsárì kan. Èyí náà kó mọ́ lọ sọ́dọ̀ bàbá wa Imam. Gbogbo ibi táwọn ọmọ náà ti mọ́wọ́ náà kò ní tán bẹ̀. Àjọṣe yín kò ní bàjẹ́. Ilé náà kò ní dàrú. Ẹ̀yin ọmọ náà lápapọ̀, gbogbo àdúrà táwọn àgbàlagbà ṣe fún yín, Ọlọ́run ó ṣe yín lọ́kàn, yóò wá fi ìfẹ́ tó pọ̀ yóò fi sí yín láàrin. Wala la hawla wala quwwata illa billah. Wala inna a'tainaka. Àmín, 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 Àmín.
Àmín.
Fatiha. Owó ìlọ́po owó tó pọ̀ tí náírà pọ̀ nínú dáadáa yìí láti ọ̀dọ̀ àwọn bàbá wa, àwọn ìyá wa láti Èkó. Wọ́n ní kó máa jẹ́ owó ìtọrọ ìkẹ́ àti ìtọrọ ìgẹ̀ fún bàbá wa Alhaji Mansur. Kọ́lọ́n kó bá wa kẹ́ wọn, kọ́lọ́n kó bá wa kẹ́ wọn, kọ́lọ́n kó yọ́nú sábọ̀ wọn, kó ṣe sàárè wọn lábàtà àlìjánnà. Wájú tán dojúkọ, kọ́lọ́n jẹ́ kó dáa, ẹ̀yìn tán fi sílẹ̀ láàrin ìṣẹ́jú 5, gbogbo ibi tí ìtọrọ ìkẹ́ ìgẹ̀ náà bá wà, kí a máa jàlá fara àyílà náà ti tó báyìí. Náà láti ọ̀dọ̀ Jamiu ọmọ Ajá Akima Paraiso àti àwọn ọmọ rẹ̀, àwọn náà mú wá kó márùn wá, wọ́n fi tọrọ fún Alhaji wa Taofik Busari àti gbogbo àwọn ọmọ rẹ̀ tí wọ́n ti lọ. Ilé Taofik náà, Ọlọ́run má dàrú o, láti tóbi lọ́dọ̀ Ọlọ́run. Èyí àpapọ̀ àwọn mọ́tò àtàwọn Fatiu, àwọn náà tó mú wá kó márùn wá, wọ́n tọrọ ìkẹ́ ìgẹ̀. Owó àpò márùn látọ̀dọ̀ àfa wa, látọ̀dọ̀ president ilé Marcos, ẹ̀ náà tọrọ fún gbogbo òkú. Ìyá tó bí Mansuru, ìyáwó Fatihu, fìkà Mansuru náà àti òkú ìdílé kó wá. Ọlọ́run foríjì wọn, kẹ́ wọn, gẹ̀ wọn. Gbogbo bàbá tó wá kún bẹ́ẹ̀, bàbá Abdulwali, Ọlọ́run jẹ́ kẹ́mi wọ́n gùn, tẹ́mi wọ́n bá gùn, ó fún wọn lálàáfíà tó pọ̀ àti gbogbo kàbílà náà la quwwata àti pèsè tiwa náà, Ọlọ́run gbàdúrà tiwọn náà láti tóbi lọ́dọ̀ Ọlọ́run. Bàbá ṣàánú wa. Gbogbo ẹbí ikọ̀ olókun ọ̀la, àwọn náà kó wà pọ̀ márùn, wọ́n fi tọrọ fún bàbá wa Mansur. Ọlọ́run kó bá wa kẹ́ wọn, kó bá wa gẹ̀ wọn, kó yọ́nú sábọ̀ wọn, ṣe sáré wọn lábàtà àlìjánnà. Ṣìkẹ́ fún wa, bá wa ṣàánú wa. Mansuru, bá wa ṣìkẹ́ fún wa. Owó àpò 10 yìí, Alhaji wa Ṣàbí àtàwọn àbúrò wọn àtàwọn ọmọ, owó àpò 10. Ọlọ́run kó bá wa kẹ́ bàbá wa, kó bá wa kẹ́ wọn. Àwọn bàbá wa náà Alhaji Àṣàbí, Ọlọ́run kó má fi wọ́n lẹ̀, Ọlọ́run jẹ́ kí mi yóò gùn, wọ́n láti tóbi lọ́dọ̀ Ọlọ́run. Gbogbo ìnáwó lọ́tún ló sì tẹ́ná, Ọlọ́run kó bá wa máa ṣàlékún àgbéga fẹ́yìn náà. Alhaji Àṣìyàtà, ẹ̀gbọ́n Alhaji Mansur, àwọn náà mú àpò 5 wá, wọ́n tọrọ sínú ìjókòó náà. Àwọn bàbá wa Abdulwali, owó àpò 10, wọ́n ní gbogbo òkú náà nílé Marcos, ilé Busari, gbogbo wọn látòkè délẹ̀ àti ilé Èkó. Ọlọ́run bá wa foríjì wọn. Gbogbo àwọn tó dé, àwọn ẹ̀tàn dágbére fún wọn ànímọ̀ àti wọlé o. Gbogbo agbóra tòkè délẹ̀, wọ́n tọrọ fún ara tiwọn náà àti bàbá tó kúnlé Busari, ilé Marcos, Ọlọ́run kó gbàdúrà wọn. Gbogbo àwọn bàbá wa tó sì ṣẹ́kù fún wa lẹ́kọ̀ọ́ náà, Ọlọ́run kó fún wa lálàáfíà ara. Gbogbo olókè méjì, Ọlọ́run bí ta ti mú wa kò ní tán bẹ̀. Àwọn ọmọ bá wa ta ti torí wọn jókòó, Ọlọ́run kó bá wa kẹ́ wọn, kó gẹ̀ wọn. Àwa náà ta jókòó ta ṣàdúrà wọn, kó súnjọ́ rẹ̀ síwájú fáwa náà, kó má ṣe ní tẹ̀lé tẹ̀lé, kó jẹ́ ká lọ ọ̀pọ̀lọpọ̀ ìgbà láyé nínú dínú Islam. Wala hawla wala quwwata illa billah. Subhanaka Allahumma bihamdik. Ashhadu an la ilaha illa anta, astaghfiruka wa atubu ilayk. Subhana rabbika rabbil izzati amma yasifun. Wassalamu ala al-mursalin walhamdulillah. Allahumma arzuqna bi qawli la ilaha illallah Muhammadur Rasulullah sallallahu alayhi wa sallam.
Comme je n'ai plus son numéro, je vais l'appeler. D'accord, oui, c'est mieux, c'est mieux. Merci beaucoup.
Kò sí bí obìnrin ti lè dàgbà tó. C'est toi les maintenant, quand on voit, táwọn tó ń bá dé, wọ́n bá ṣe, àwọn fẹ́ tẹ̀lé wọn.
Ẹ̀mẹ́ta gbọ́lọ́pin. Ẹ̀mẹ́ta.
Báwọn tó ń bá tẹ̀lé.
Les enfants,
Ẹ máa jókòó bí afákẹ́ máa náà o.
Mo fẹ́ wà ní.
Kí ló dé?
Ohun tó gbé sẹ́yìn lòun náà mọ̀ bí wọn.
Ọlọ́run tóbi.
Àtẹ̀tẹ̀ sí obìnrin lásán.
Ká tó a sọ pé. Ó rí nǹkan kan bẹ̀ o. Pẹ̀lẹ́pẹ̀lẹ́ o.
Àyìndé.